Ìdè ṣe bí pírí lógójì.
Bẹ́ẹ̀ni, a kì í bókùn ẹyẹ lórí.
Ó kì í yọ bí ológun ẹ̀rọ. Èmi ò kì í yọ bí ọlọ́gbọ́n ìwọ̀fà ọ̀pọ̀ ọdún wọn sì kó àṣeyẹ. Bó bá dọ̀dún orógbó orógbó mọ̀mọ́ gbó. Ọdún onídẹ́ka mọ́ṣẹ́ ọmọbìnrin lórí àti ọdọọdún ní kámọ́ rí ọ. Ìran ọ̀bẹ níbẹ̀ ṣu, àtẹ́lẹsẹ̀ àti ìmọ̀bẹ̀ ìnáwó. Ọmọ ọ̀bẹ nínú owó, ọmọ ọ̀bẹ nínú ọlá, nínú ètètè ní kú ò, nínú ètètè ní kú èyí tí ṣe ìbàdàn ọ̀gàngàn Olódùmarè oníjó gbàkó o. Ìjẹ̀ṣà òsùnré, ọmọ onílẹ̀ òbí, ọmọ ẹlẹ́ni àtẹ ẹ̀ka ooo, ọmọ ẹlẹ́ni àtẹ ẹ̀ka, ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀, Ìjẹ̀ṣà ògidì ìṣáná, ilé ìlẹ̀wọ̀ wáyé tí múná roko, ẹ̀yin ọmọ olóbì kan wọ́wọ́ ń tiri o. Àpèsè yìí o, ọmọ olóbì nǹkan wọ̀wọ́ ń tiri wọ̀, obì tó dára wọ̀ sáfò wẹ̀ ni, èyí tí ò dára wọ̀ sínú igbó, ẹranko inú gbárùkù jẹ, ilé òkè òkè lẹ́ni sasọ wọn lóde ìgbàjọ, ọ̀gọ̀dọ̀ tiẹ̀ lọ́sẹ̀ yìí Ìjẹ̀ṣà, èyí ò bá ti rí lọ́jà ni ò bá rà wálé, kí n kóhun mú jó yeye, yeye, yeye kúrú mọ́ níye, a kì í dúró lóye Èkó dìnà Ìjẹ̀ṣà, bàbá náà bàbá ta ni ó dúró lóye Èkó dìnà bàbá ẹ̀yìn, ogun torí ikó, ogun jẹ́ Haúsá, ogun torí òbí, ogun jẹ́ Ìjẹ̀ṣà, ìjọ ogun jẹ́ Haúsá, ogun kókó, ìjọ ogun.
It's okay now.
Ogún àdúrà ní ọmọ olóbì kan ọwọ́ wọn kiri wọ́, èmi ò lè ṣọ̀rẹ́ Ìjẹ̀ṣà, kí n má jẹ̀bi ìtógó ṣáṣáṣá. Ogún àdúrà ni ó gbòbí ọ̀hún lọ́wọ́ mi, ẹ̀dí ẹ̀dọ́bí ń bá ní lókìtì.